Òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́n, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yọ́n mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀jẹ̀jẹ̀ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ìmọ̀ dẹ́sítì gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Ẹ kú ojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, òun náà ni ọkàn ríran ni a jọ bẹ̀rẹ̀ papọ̀. Ó dáa, kò sí nǹkan tó burú ńbẹ̀. Kárìnkápọ̀ wọn ní yẹni yẹni, àti wípé ṣé ẹ ti rí ọmọ bàbá kan ṣoṣo ni wá, kò sí kó má papọ̀ bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ ká wọlé lóní ìbejì náà nìyẹn. Ẹ kú ojúmọ́, ó yá ṣùgbọ́n.
Ó yá, ẹ jẹ́ ká wá mú báyìí.
Jẹ́ ká mú báyìí.
Ojúmọ́ èní tuntun mọ́ o, ǹjẹ́ jíjí tá a jí, àwa ti já ewé gbégbé ká má bàa di ẹni ìgbàgbé. Jíjí tá a jí lówùrọ̀ èní, àwa ti mú ewé tẹ̀tẹ̀ kẹ́ ẹ má bàa tẹ̀ wá mọ́lẹ̀ nílé ayé yìí o. Jíjí tá a jí lówùrọ̀ yìí, àwa ti mú ewé kúkúǹdùkú ká má bàa kúkú òjijì, kíkú òjijì kó má bàa jẹ́ ti orí kọ̀ọ̀kan wa. Ọlọ́run Ọba Ẹlẹ́dùmarè àtèmi àtẹ̀yin kò ní jẹ́ ká di ẹni ìgbàgbé, kò ní jẹ́ ká di ẹni àtẹ̀mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Ọba kò ní jẹ́ kí èmi àti yín ká di ẹni tí ikú òjijì tó máa nawọ́ sí lójijì. Àmín ní kẹ́ ẹ máa ṣe ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀, ọ̀dẹ̀ òdùn bí o.
Tó bá jẹ́ lábala tewétegbò ló bá wọlé, ó pọ̀ ńlẹ̀ bìbà, jẹ́ kémi náà jáwé kí n jágbò, jẹ́ ń jáwé. Wọ́n ní ewé má fọwọ́ kan mọ̀ mi ló ní ẹ má fọwọ́ kàn wá. Àsùnwọ̀n Ẹ̀gbá ló ní kó máa sàn wá bọ̀ sí rere. Lágbára Ọlọ́run, kúkúǹdùkú wa àkú ní kú sóko wá kan jẹ. Ẹ wò ó, tewétegbò la fi bá wọlé láàárọ̀ yẹn, jẹ́ aṣẹ́wélé.
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run la tẹ̀lé, ọ̀rọ̀ Ọlọ́run ni.
Tán ní gbogbo ohun tó
Gbogbo ohun tí Olúwa dá dáradára
ni. Òun náà la ṣe lọ, tá a lọ jáwé, tá a jágbò. Ẹ̀ẹ̀kan mọ̀ wá sọ pé àwa Tewétegbò lọ́wọ́.
Àwọn ọmọ bàbá kan náà. la
Ẹ̀kọ́ kí ló tẹ̀ wá burú wá ní tewétegbò náà?
Bí tiwantiwa ni.
Tiwantiwa ni náà ló dáa. Òun la ṣe wọlé pẹ̀lú tewétegbò. Òun ti jáwé gbégbé pé káyé má gbàgbé wa. Èmi náà jáwé má fọwọ́ kan mọ̀ mí pé máa fojú àánú wò wá. Mo tún já tàsùnwọ̀n Ẹ̀gbá pé kó máa sàn wá bọ̀ sí rere. Ewé yìí tá a ti já, òun náà la ti fi lélẹ̀. Bó ṣe rí fún wa náà, tá a ti ṣàdúrà, tá a ti fi ṣàdúrà, òun náà ló máa rí fẹ̀yìn. Wọ́n tún máa ń ká ní, wọ́n á ní wọ́n ká ní nílédì. Àwa náà jẹ́ ká fi gbogbo ẹ̀ ká ní, ká fi kókó ká ní.
Ẹ̀yin náà lè lọ já ewé tiyín náà báyìí báyìí gbà yín láti lọ já ewé.
Kọjá kan wá fi sórí Facebook.
Facebook.
Ẹ jẹ́ a fi káàdì ẹ̀ ká fi ká ní wípé ẹ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, Aliyamoye TV forward slash radio. Má jẹ́ kọ́ lọ tẹ àdí. Forward slash radio.
Radio.
Lẹ máa náǹfààní láti.
Igi dángbọrọ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣubú síwájú yẹn, bẹ́ẹ̀ bá ti tẹ rédíò tán, ẹ gbé síwájú ẹ̀ kẹwàá tẹ TV, gbogbo ẹ̀ náà lẹ máa máa rí wa wò rékété rékété. Ẹ má gbàgbé wípé lórí ìròyìn yìí lẹ ti máa ní àǹfààní láti gbọ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé káàkiri àgbáńlá ayé, lẹ ti máa ní àǹfààní láti gbọ́ lédè àbínibí wa pẹ̀lú àwọn àṣàyàn èdè lóríṣiríṣi. Ẹ ti gbọ́ ti èdè Gẹ̀ẹ́sì, èdè Yorùbá tó jẹ́ ti àbínibí wa òun náà ni ó kàn báyìí. Kókó ìròyìn ọ̀hún la kọ́kọ́ máa nà ń bẹ́ẹ̀ síta fẹ̀yìn ara lẹ́kẹ̀ lè mọ bí à ń bá rọ̀rọ̀ lọ lórí ìròyìn láàárọ̀ yìí.
Ó yá, jẹ́ kí n nawọ́ mú ìwé ìròyìn Nigerian Tribune kí n fi ṣẹwọ́ láàárọ̀ yìí tó sọ pé ẹ má dá ẹnikẹ́ni lóhùn, gbogbo àwọn tí wọ́n bá gbé ẹjọ́ wá bá yín wípé kẹ́ ẹ dá bíbúra fún Tinubu dúró, ẹ ò gbọ́dọ̀ dá wọn lóhùn. Aláṣẹ Muhammadu Buhari àti adájọ́ àgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n sọ eléyìí. Ìwé ìròyìn Nigerian Tribune ló fi ṣẹ̀mí lọ́wọ́ bẹ́ẹ̀.
Òkèlè àkọ́bù tèmi nínú ìwé ìròyìn The Punch ní ojú òpó ìwé ìròyìn yẹn mo ti rí àkọlé ńlá kan tó sọ pé aláṣẹ Buhari yóò ṣe ìfilọ́lẹ̀ ìmú ohun agbára tó jẹ́ alágbára lẹ́ka ètò iná léyìí tó jẹ́ 40 megawatt nínú omi àgbá yamuyamu odò ńlá tó wà nípínlẹ̀ Gombe. Ìwé ìròyìn Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Wọ́n ní olórí là gbórí fún òun ló dàbí wípé ó fẹ́ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ìwé ìròyìn yẹn láàárọ̀ yìí, látàrí bí wọ́n ṣe ń lọ́wọ́ mú ìwé ìròyìn tí wọ́n ṣe ń lọ́wọ́ mú ìròyìn tó ń kan ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó ń sọ pé gbogbo àwọn ìran tó ń bọ̀ lọ́nà yóò sọ rere nípa aláṣẹ Buhari o, bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé yóò mọ àlá rẹ̀ lẹ́yìn tó bá kúrò nípò ààrẹ. Àkúfọ̀ Addo ló sọ eléyìí bẹ́ẹ̀. Ta ni Àkúfọ̀ Addo? Ẹ gbọ́ láìpẹ́.
Òótọ́ ni, òótọ́ ni.
Bẹ́ẹ̀.
Ẹran tá à ń sìn gan ó ń lọ.
Ó ń lọ.
Ká má wàá sọ pé a máa mọ̀ ọ́ lára. Ó dáa, nínú ìwé ìròyìn Daily Trust, lórí ètò gbọ̀pọ̀ ṣìṣe ìfilọ́lẹ̀ aláṣẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Tinubu, ìjọba àpapọ̀ ti pàṣẹ wípé kí wọ́n dí gbogbo àwọn òpópónà tó wáyàmì nílùú Àbújá, kí wọ́n di pa àṣẹ lọ́ba ń pa ọba kan kì í dábàá. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí.
Mo ṣì wà nínú ìwé ìròyìn Vanguard, mo tún wá fa ìròyìn míì jáde. Ẹ fún ilé ẹjọ́ láàyè láti ṣe ìpinnu lórí ẹni tó jáwé olúborí sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi ló sọ eléyìí bẹ́ẹ̀ fún orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ìwé ìròyìn Vanguard.
Buhari ó ti yan akọ̀wé àgbà tuntun fún ètò ìṣirò, ìyẹn ètò ìṣirò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti yàn án o, ìyẹn Tóyìn Màdéyìn. Báwo ló ṣe, kí ló ṣe èyí tó tiẹ̀ wá ń bẹ̀ tẹ́lẹ̀? Olùṣirò owó àgbà lápapọ̀ lórílẹ̀‐èdè yìí, aláṣẹ ti buwọ́ lò ó. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard ló fẹ́ dàbí wípé ó mú ìdàkejì ìròyìn eléyìí tó mú wá yẹn wípé wọ́n yan ẹnìkan sípò, ló fẹ́ mú ìròyìn ẹ̀ wá ní ìdàkejì lápá bí o, níbi tó ti ń sọ pé gómìnà Adeleke ó yọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yọ wọ́n kúrò nípò. Kí ni wọ́n ṣe? Ìwé ìròyìn Vanguard ló mú wá láàárọ̀ yìí.
Ádámù lọ sílé òkèèrè mọ́ tilé oge ó tóge jẹ o. Ìwé ìròyìn Daily Independent ló ní ìròyìn tó ń fọ́ eré yìí láàárọ̀ yìí wípé tẹ́nítẹ́ní o, tàkísà ń tààtàn lórílẹ̀‐èdè yìí, Ádámù lọ sílé òkèèrè mọ́ lórí wípé ètò ìlera ó tún ti gbé pẹ́ẹ́lí sí o. Kí ló fà á tó fi gbé pẹ́ẹ́lí? Aisha Buhari ló ṣàlàyé yìí. Ìwé ìròyìn Daily Independent lẹ́ẹ̀ ti gbọ́ láàárọ̀ yìí.
Mo ti wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí tó sọ pé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Bayelsa, wọ́n ti fi ẹ̀sùn kan Wike wípé ó mọ̀ọ́mọ̀ máa bà àwọn dúkìá ìjọba ìpínlẹ̀ Bayelsa jẹ́ ni o. Ìwé ìròyìn Punch náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Bí ẹni tó ń sùn tó bá sọ pé òun ń sùn, ẹ jẹ́ àfilẹ̀ kó máa sùn, nítorí ẹni bá sùn làájí, ẹnìkan kì í já pé rọrọ. Àti wípé ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ táwọn dókítà ń sọ yẹn, èmi gangan tí mo jẹ́ oníṣègùn òyìnbó, tí mo jẹ́ gíwá wọn, mo mọ̀ nǹkan tó fà. Irọ́ ló ń pa wípé kò sí iṣẹ́ fáwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní púpọ̀ wọn gangan ni kòkòrò tó ń jẹ̀gbá wọn.
Ó ní nítorí wípé níṣẹ́ ni àwọn dókítà wọ́n ń gúngi ọrùn láti ṣiṣẹ́ láwọn ibì kan. Àwọn boni ọ̀gá àgbà gíwá ọ̀gá àgbà ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ló fọ̀rọ̀ léde láwọn boni. Ìwé ìròyìn Punch lẹ́yìn tí gbọ́ láàárọ̀ yìí.
Èmi ti fi ẹ́ sílẹ̀ nínú ìwé ìròyìn Punch, mo bá kọrí sínú ìwé ìròyìn Leadership léyìí tó sọ yìí pé alága àjọ EFCC ó béèrè mílíọ̀nù dọ́là 2 dọ́là lọ́wọ́ mi o, mílíọ̀nù 2 dọ́là ó béèrè ẹ̀ lọ́wọ́ mi gẹ́gẹ́ bí owó rìbá. Èmi kọ́ ni mo sọ eléyìí o, ẹni tó jẹ́ Matawalle náà ló sọ eléyìí, tó sì sọ pé kódà òun ní ẹ̀rí láti fi eléyìí hàn bí alága àjọ EFCC náà bó ṣe béèrè fún mílíọ̀nù dọ́là 2 gẹ́gẹ́ bí owó rìbá.
Wálé.
Mò ń jẹ́ o.
Ọ̀pọ̀ ló ní o má fọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́ kọ́ mi lọ́rùn níbi ìròyìn tó kàtọ́ yẹn dúró kó gbèsè ọ̀rọ̀, nítorí ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnmúsókè ó ní ìgbésẹ̀gà àdíá fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ EFCC níbi tó ṣe ìyẹn Abdulmohammed Bawa ló sọ wípé Màtáwálé kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà lórí eléyìí tó sọ wípé mo béèrè fún mílíọ̀nù 2 dọ́là owó rìbá ìyẹn kọ́bẹ́ lọ́wọ́ rẹ, má wọ́ mi sínú ẹrẹ̀ nítorí ìwọ fúnra rẹ ẹlẹ́dẹ̀ ní ẹ ti wà nínú ẹrẹ̀, ṣùgbọ́n ò lè wọ́ mi sínú ẹrẹ̀ o. Alága àjọ EFCC ló sọ bẹ́ẹ̀ fún Màtáwálé wípé má fi ọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́ má fi kàn lọ́rùn. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí.
Mo ti tún takọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch léyìí tó sọ pé àwọn ọlọ́pàá rọ́wọ́ tó àwọn méjì kan, wọ́n sì gba àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ 48, 48, tí wọ́n ti jí gbé, wọ́n rí gbà lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Katsina. Lélẹ́yìí ló ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ṣe rí gómìnà ìpínlẹ̀ Enugu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìwé ẹ̀rí tó gbé dání tó jẹ́ ti agùnbánirọ̀, òfúùtù fẹ́ẹ̀tẹ̀, irọ́ lásán ni o, ìwé ẹ̀rí gèǹje òun ló gbé dání. Àjọ tó ń rí sí ìsìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá àgbà wọn ló fọ̀rọ̀ ìlédè. Ìwé ìròyìn Vanguard ló fà á síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard náà ló fa eléyìí jáde o, tó sọ wípé àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, kódà wọ́n ti ní ìmúdàgbàsókè dáadáa, wọ́n ti mú bá orílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso kan ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí.
Tá a bá ń ta ká máa tọ̀ ọ́, tá a bá tọ̀ ọ́, ó ń padà dẹran onídìí ni o. Ló dífá fún ìròyìn tí mo kà tán yẹn. Wọ́n ní ṣèbí wọn kúkú gbẹ́nu mi fálágbàfọ̀. Gómìnà tuntun ti ìpínlẹ̀ Enugu ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ó ní ẹ wò ó, fún wípé ẹ tàbùkù bá mi lórí ti ìwé ẹ̀rí ìsìnrú ìlú tẹ́ ní gèǹje ni, ẹ máa sanwó ìtanràn fún mi, owó gbà má bínú léyìí tó tó bílíọ̀nù lọ́nà 20 náírà. Gómìnà ọ̀hún ló sọ bẹ́ẹ̀ fún àjọ tí wọ́n rí sí ìsìnrú ìlú. Ìwé ìròyìn Daily Trust lẹ́ẹ̀tì rí láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó sọ pé ó mà ṣe o, ẹ mọ́ kú ojú òpó dí eyín ká ilé ẹ̀rín ó ti wó o. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ìfowópamọ́sí tá a mọ̀ sí FCMB, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣùbòmí Balógun, ó mà jáde láyè lẹ́ni ọdún 89, 89. Ìwé ìròyìn Vanguard ló mú wábẹ̀ láàárọ̀ yìí.
Àwa nígbà kí aláṣẹ Muhammadu Buhari, ìyẹn ìṣèjọba tí wọ́n ń ṣàkóso ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n gba kí wọ́n ná owó èyí tí wọ́n ṣọwọ́ sí léyìí, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti buwọ́ lù ú, ìyẹn mílíọ̀nù lọ́nà 800 dọ́là, ìyẹn ìyàwó ọ̀hún, àní gbà kí aláṣẹ ná. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin òun ni wọ́n ní ìròyìn oyin sí agbọ́nsẹ̀ ìkàndó ṣe, ṣùgbọ́n ojú olóko rèé.
Kàndù kàndù ni o.
Wọ́n ní kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwá wẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lẹ́nu.
ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀
Wọ́n gbọ́ ìwé ìròyìn Vanguard, ẹ gbọ́ síwájú sí i láàárọ̀ yìí.
Jẹ́ máa fi eléyìí káàdì kókó yẹn lẹ̀ lápọ̀dọ̀ mi láàárọ̀ yìí pẹ̀lú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé aláṣẹ Muhammadu Buhari ó máa fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí Ṣùbòmí Balógun tó jẹ́ olùdásílẹ̀ báǹkì FCMB. Ìwé ìròyìn Vanguard náà ló nawọ́ ẹ̀ síta bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Jẹ́ kémi náà fi ìwé ìròyìn Punch yìí kí n fi pa ojú ẹ̀ dé lápá bí o. Àwọn jàǹdùkú wọ́n ti jí àwọn agùnbánirọ̀, wọ́n tún ti jí wọn gbé o ní ìpínlẹ̀ Rivers ló ti wáyé. Àwọn mélòó gan ni òdìnnú ìwé ìròyìn Punch. Ẹ jẹ́ a ṣe ní olúfimọ́ ní ti àwọn kókó tá a kó wá sóde láàárọ̀ yìí. Àwọn ìròyìn yìí àti díẹ̀ mìíràn lẹ́ ò ní àǹfààní láti gbọ́ nínú ìròyìn ojú tó tí àyè bá gbà wá. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá òkú màsí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Ẹ̀ mà káàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Bá a bá lọ, bá a bá lọ, bá a bá padà dé, àwa tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú tó. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, YouTube, Instagram, TikTok àti Twitter wa láti máa bá wa pín kárí ilé kárí oko. À ń lọ, ká padà wá.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top notch fashion, quality material class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago ka tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbàgbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógì gbọ́npa fashion tẹ lab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́yìn ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816588618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Ẹ tún gbayì tó fẹ́ wọṣọ ìṣoge tó bá gbà mú ló ń kọjá lọ.
Thousands have been disappointed to see greener pasture abroad. To those quack in the business, it is a rocket science. That is how staff travels and in-depth details on how to successfully without stress help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada. Twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Solanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 090 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Of travels and tour.
Ẹ káàbọ̀ padà. Inú wa dùn láti mọ̀ wípé ẹ ṣì wà níbẹ̀ digbí fún wa o.
Bẹ́ẹ̀ ni o.
Lójú òpó Facebook àti rọ́wọ́ yín, arán ni yáháyá, ẹ ṣé o.
Àárín yín o.
Àwọn tó kùnà, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ àjọ fetí gbéròyìn láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Bíṣẹ́ ò bá pẹ́ ni
ẹnìkan ò gbọ́dọ̀ pẹ́ṣẹ́.
Ó yá, àkọ́kọ́ òkèlè bíbù mi nísànsán láàárọ̀ yìí, ìwé ìròyìn Punch ní ẹ ó ti rí o, níbi tí àkọlé ńlá yìí tó ti sodo sójú òpó ìwé ìròyìn Punch, níbi tó sọ pé aláṣẹ Buhari ṣe ìfilọ́lẹ̀ ohun àmúṣọrọ̀ agbára èyí tó tó 40 megawatt nínú omi alágbálúgbú omi ńlá tá a mọ̀ sí dam tó wà nílùú Gombe. Ìjọba àpapọ̀ lọ́jọ́ Ẹtì ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ohun alágbára ní agbègbè kan tí wọ́n ń pè ní Dadinkowa, léyìí tí yóò máa pèsè iná ní ìpínlẹ̀ Gombe.
Nínú ibi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ ọ̀hún, lórúkọ aláṣẹ, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò àmúṣọrọ̀ ohun omi, Sulaiman Adamu, ló sọ wípé agbára ọ̀hún eléyìí tí wọ́n fìdí ẹ̀ kalẹ̀ sínú omi ọ̀hún ló jẹ́ àpẹẹrẹ tó ń tọ́ka sí wípé yóò máa pèsè iná, àti wípé bí nǹkan ṣe rí lẹ́ka ìpèsè iná mọ̀nàmọ́ná á tún yàtọ̀ sí nípínlẹ̀ Gombe. Ó tẹ̀síwájú pé yàtọ̀ sí wípé ìpèníjà léyìí tí wọ́n rí láti pé bí wọ́n ṣe máa mú gbogbo ìpèníjà ọ̀hún náà wá sópin lẹ́ka ètò agbára lórílẹ̀‐èdè yìí, ló jẹ́ wípé àǹfààní ńláǹlà náà ni wípé odò ọ̀hún yóò tún pèsè àwọn nǹkan tó jẹ́ ti àǹfààní lẹ́ka ètò àgbẹ̀, yàtọ̀ sí wípé yóò máa ṣe àǹfààní fún ìpèsè iná, ó ní yóò tún pèsè àwọn nǹkan àmúṣọrọ̀ tí yóò ṣe wá láǹfààní tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn lọ́dọ̀ níbi aláṣẹ Muhammadu Buhari wọ́n tún ṣe gudugudu méje tòun yàyà mẹ́fà níbi tí wọ́n ti ṣíṣọ lójú ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe kan tó jẹ́ ohun agbára oníkílówáàtì 40 ní ìpínlẹ̀ Gombe. Ẹ̀ka nínú ìwé ìròyìn Punch.
Ìwé ìròyìn Nigerian Tribune náà ló mú mi tí mo fi mú ìwé ìròyìn ọ̀hún kọ́kọ́ sọ wípé màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí, léyìí tó máa ń lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí mo máa ń sọ pé èní lárí kò sí ẹ̀dá tó mọ̀la, bó ṣe rí ayé ò ní gbàgbé rẹ, bó ṣe lódì kejì ẹ̀wẹ̀ ò ní di ẹni ìgbàgbé. Yẹn ló ní ṣe pẹ̀lú ìròyìn ìwé ìròyìn Nigerian Tribune yìí, níbi tí mo ti rí ìròyìn ẹ̀ ń bẹ̀ tó sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, àti adájọ́ àgbà jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Malami SAN, lánàá ọjọ́ Jímọ̀ Friday ni wọ́n ti dẹ́kun gbogbo àwọn ìpẹ̀jọ́ eléyìí tí àwọn kan ń pè kiri wípé kí ilé ẹjọ́ má fi àyè gba ṣíṣe ìbúra àti gbígbé ìjọba sílẹ̀ fún ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, May 29, 2023. Aláṣẹ Buhari àti adájọ́ àgbà Malami ló jẹ́ wípé àwọn lẹ́ni àkọ́kọ́ tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú Hope Democratic Party, HDP, olóyè Ambrose Albert Òwúrọ̀, tó jẹ́ pé tó pè lẹ́jọ́ nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, Appeal Court, tó wà ní Àbújá wípé kí wọ́n má ṣe ìbúra fún Tinubu o. Àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, tó ṣe àbójútó ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2019 ló sọ fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà pé kó da ìpẹ̀jọ́ tí Òwúrọ̀ tó pè nù nígbà náà bíi omi ìṣanwọ́ lórí ọ̀rọ̀ ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2019. Agbẹjọ́rò tó ṣojú àjọ elétò ìdìbò INEC nígbà náà, òun náà ni Hasan Halilu. Olóyè Ambrose Albert Òwúrọ̀ ó wá pe ìpẹ̀jọ́ báyìí wípé kí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kó má fi ààyè gba bíbúra fún Tinubu o. Ṣùgbọ́n ní báyìí, àṣẹ ti wá láti òkè wípé kí ilé ẹjọ́ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kí wọ́n má dá ẹnikẹ́ni lóhùn wípé wọ́n fẹ́ dá ṣíṣe ìbúra fún Tinubu dúró. Ìwé ìròyìn Nigerian Tribune ló ní ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé ẹ má dá wọn dúró. Ìwé ìròyìn Nigerian Tribune, ẹ má dá ẹnikẹ́ni lóhùn o wípé wọ́n gbé ẹjọ́ bọ̀ fún wá bá yín fún ìpẹ̀jọ́ láti má ṣe ìbúra fún Tinubu.
Lórí ọ̀rọ̀ àṣẹ ọ̀hún náà ni, nítorí àṣẹ tẹ́ ẹ rí yẹn lọ́ba pa ọba kan kì í dábàá ló dífá fún ìwé ìròyìn Daily Trust. Ìròyìn eléyìí tó wà ńbẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ pé lórí ti ètò ìfilọ́lẹ̀ àti ìfisípò ẹni tó jẹ́ aláṣẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Tinubu, tó máa wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún tá a wà yìí. Ìjọba àpapọ̀ ti pàṣẹ wípé kí wọ́n ti gbogbo àwọn ojú òpópónà èyí tó jẹ́ wàyàmì, àwọn ojú òpópónà pàtàkì tó wà nílùú Àbújá, kí wọ́n tì í pa ọ́. Ìjọba àpapọ̀ ló pa àṣẹ wípé gbogbo àwọn ọ̀nà léyìí tó wọlé tó yọrí tó wọlé káàkiri, àwọn ọ̀nà tó tagbà pẹ̀lú gbọ̀ngàn ńlá tó jẹ́ gbọ̀ngàn ńlá ilé ìjọba léyìí tó wà ní phase 1, phase 2, phase 3 àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, kí wọ́n di títì pa bẹ̀rẹ̀ láti aago 2 ọ̀sán ọjọ́ Ẹtì Ọjọ́ 26 oṣù yìí títí lọ di ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù yìí. Níbi tó ti ń sọ̀rọ̀ yìí, ó ní kí ètò ààbò kó lè wà, kí lílọ bíbọ̀ ọkọ̀ sì lè jágere ní fún ti pọ̀pọ̀ ṣìnṣìn èyí tí ó ń bọ̀ lọ́nà yìí. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà ní iléeṣẹ́ ìjọba tó ń rí sí ìgbáyégbádùn, ìyẹn olórí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Ngozi Onduwiwe, òun náà ló pín àtẹ̀jáde oníròyìn ọ̀hún ló pín ká ní ọjọ́ Ẹtì nílùú Àbújá. Ondudiwe ṣàlàyé wípé àṣẹ yìí òun náà ló lọ níbàámu pẹ̀lú gbogbo àwọn ètò ààbò èyí tí wọ́n ti ṣètò sílẹ̀ wípé yóò wáyé fún ti ìgbáradì fún ọjọ́ èyí tí wọn yóò gbé ìjọba sílẹ̀ láti ọwọ́ aláṣẹ kan tí aláṣẹ tuntun mìíràn yóò sì tẹ́wọ́ gbà á lórílẹ̀‐èdè Nàìjíríà, láti rí i pé gbogbo nǹkan ló lọ geere lẹ́ka ètò ààbò àti wípé ètò ìbúra ọ̀hún náà ó wáyé láìsí kọ́nùkọ́ lẹ́yìn tí wọ́n máa ṣe ayẹyẹ ọ̀hún ní agbègbè Eagle Square, níbi tí àwọn èèyàn tó fi mọ́ àwọn ọmọ ológun yóò ti yọ fanda. Wọ́n ní ìbúra fún aláṣẹ tuntun orílẹ̀-èdè Nàìjíríà èyí tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tó máa wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún ni wọ́n ṣe pàṣẹ wípé lára àwọn àlàálẹ̀ ètò ààbò kí gbogbo nǹkan kó lè lọ geere, ẹ jẹ́ kí gbogbo àwọn òpópónà léyìí tó wà láwọn ìlú Àbújá tó ṣe kọ̀rìnkọ̀rìn lẹ́yìn tí wọ́n ti mẹ́nubà wípé kó di títì pa ọ́ láti ọjọ́ 26 oṣù yìí ní aago 2 ọ̀sán títí lọ fi di ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí náà ní àṣẹ yìí ló ti jáde. Àṣẹ jáde, ọ̀rọ̀ tẹ̀lé. Ìwé ìròyìn Daily Trust ní kẹ́ ẹ̀ mú fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí.
Ìwé ìròyìn Vanguard ni mo ta kọ́ṣọ́ sínú ẹ̀ báyìí. Ààrẹ orílẹ̀-èdè Ghana, Nana Akufo-Addo, ló ti sọ báyìí wípé àwọn ìran tó ń bọ̀ lọ́nà wọ́n máa sọ rere nípa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Muhammadu Buhari. Akufo-Addo ló sọ eléyìí lákòókò tó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìwé kan eléyìí tí wọ́n fi kọ nípa àwọn ipa ribiribi eléyìí tí aláṣẹ Muhammadu Buhari tó ti kó lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí wọ́n ṣe ní ilé ààrẹ tó wà ní Àbújá. Bákan náà ni Akufo-Addo ló tún mẹ́nu bà wípé gbogbo àgbáyé, gbogbo ilẹ̀ adúláwọ̀ àti àjọ ECOWAS ni wọn yóò mọ ààlà aláṣẹ Buhari nígbà tó bá kúrò nípò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí olórí rere. Bí ẹ ò bá gbàgbé, aláṣẹ Muhammadu Buhari yóò máa gbé ìjọba sílẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Akufo-Addo bó ṣe sọ, ó ní òun mọ̀ pé àwọn tí wọ́n bá wà ní ipò olórí, kò sí bó ṣe lè jẹ́ kí èèyàn rìn kí orí ẹ̀ kó má mì, sánmọ̀ funfun kò lè wà títí kó má sí dúdú díẹ̀ níbẹ̀. Kò sí olórí kan tí kò ní ibi tó kù díẹ̀ sí o, ṣùgbọ́n tó bá ti lè jẹ́ wípé dáadáa olórí bẹ́ẹ̀ ló pọ̀ jù nínú ìwà rẹ̀, léyìí tó jẹ́ pé ó borí àwọn ibi tó kù díẹ̀ sí mọ́lẹ̀, kò yóò farahàn jáde wípé irú olórí bẹ́ẹ̀ ó ṣe dáadáa o. Akufo-Addo ó wá tẹ̀síwájú wípé ní bí ó ṣe kù oṣù 19, 19 months, kí òun kúrò nípò ààrẹ orílẹ̀-èdè Ghana náà, òun náà retí ìwé ìtàn rere eléyìí tí wọ́n kọ fún òun ní orílẹ̀-èdè Ghana. Àwọn ìwé méjèèjì tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ náà ni wọ́n pè ní State of Repair, tí ó sọ nípa bí aláṣẹ Buhari bó ṣe sọ orílẹ̀-èdè Nàìjíríà di rere. Anthony Goldman tó ti fi ìgbà kan rí jẹ́ oníròyìn ló kọ State of Repair, nígbà tí Abu Ibrahim tí òun ti fi ìgbà kan rí jẹ́ aṣojú apá gúúsù ní Katsina nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí, tí òun kọ ìwé tí ó pè ní The Legacy of Muhammadu Buhari. Tí àwọn tí wọ́n ṣe àgbéyẹ̀wò àwọn ìwé méjèèjì náà ni Káyọ̀dé Fáyẹmí tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì àti Abubakar Abba tó jẹ́ igbákejì ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ gíga ti Àbújá. Owó tó wọ mílíọ̀nù lọ́nà 500 náírà òun náà ni wọ́n pa wọlé lákòókò ìfilọ́lẹ̀ àwọn ìwé yìí. Ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti igbákejì rẹ̀, ìyẹn aṣòfin àgbà Kashim Shettima, àwọn méjèèjì nígbà tí wọ́n máa san fi owó sílẹ̀ fún ìwé yìí, wọ́n fi 40 mílíọ̀nù náírà, ₦40 million sílẹ̀. Abdulsamad Rabiu tó jẹ́ alága ẹgbẹ́ BUA, Òun ra àwọn ìwé yìí ní 200 mílíọ̀nù náírà, ₦200 million. Aliko Dangote tó jẹ́ tó ní iléeṣẹ́ Dangote, ó ra ìwé yìí ní 100 mílíọ̀nù náírà, ìyẹn ₦100 million. Muhammad Indimi, ìyẹn náà, òun náà ra àwọn ìwé yìí ní 100 mílíọ̀nù náírà, ₦100 million bákan náà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n dá a dúró lórí ọ̀rọ̀ mílímílí yẹn o, nítorí ọ̀rọ̀ mílímílí yìí ó ti ń ṣe mí bẹ́ẹ̀ ni wípé òǹgbẹ ti fẹ́ máa gbẹ mí. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn mílímílí yìí bí wọ́n ṣe pọ̀ tó nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ rí àkọlé yẹn ń bẹ̀ níbi tó ti ń sọ pé gbogbo àwọn ìran tó ń bọ̀ lọ́nà yóò sọ rere nípa Buhari, bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé yóò mọ àlá rẹ̀ lẹ́yìn tó bá kúrò nípò ààrẹ. Akufo-Addo ló sọ bẹ́ẹ̀.
Mo tiẹ̀ ṣe ń dárúkọ àwọn owó yẹn, ara tèmi náà mì, mílíọ̀nù ni.
Orun gbẹ́ngbẹ́mí.
Ara mi mì, àpò mi mì.
Mi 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 mi.
Kó tiẹ̀ máa mílíọ̀nù.
Kó tiẹ̀ mí, kó mí dáadáa sápá bí.
Kó mí sápò. Wọ́n ní àìsọ̀rọ̀là ló pa baálẹ̀ tó ní igbá wúwo, tó bá di lọ́la, iṣẹ́ kóńdó àti Kó mí sápò.
kùmọ̀ la fẹ́ ṣe. Kó mí sápò wa, kó mí sápò wa.
Báyìí ẹ máa lọ ní ó mí báyìí.
Kó mí sápò wa dáadáa.
Wọ́n ní kémi náà wá fún aláṣẹ lówó iye tí mo fẹ́ filẹ̀, ìwọ ni máa rán lọ.
Ìyẹn ti di dandan lórúkọ Àlìámọye TV and Radio.
Bẹ́ẹ̀ni.
Àní sọ yé tá a máa, àní sọ yé mílí tá a máa gbélẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn yẹn. Ó yá, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, aláṣẹ Buhari, wọ́n ti yan olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti yàn án ó. Ta lẹni tó yàn? Ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ ti gbọ́. Aláṣẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ni wọ́n ti buwọ́ lu yíyan arábìnrin Tóyìn Madein gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ló wà nínú àtẹ̀jáde kan tí wọ́n kọ jáde ní ọjọ́ 19 oṣù karùn-ún ọdún yìí, léyìí tí ẹni tó jẹ́ olùdarí ẹ̀ka ìfọ̀rọ̀lédè níléeṣẹ́ àjọ tó ń rí sí níléeṣẹ́ ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, Mohammed Abdullahi Ahmed, ló buwọ́lù ní ọjọ́ Ẹtì nílùú Àbújá. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ pátápátá lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Fọláṣadé Yẹmí Ẹ̀sán, ló ṣípayé èyí wípé bí wọ́n ṣe yan arábìnrin ọ̀hún sípò ló máa bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 18 oṣù yìí, ìyẹn lọ́dún 2023 tá a wà gangan. Arábìnrin ọ̀hún ni wọ́n bí ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 1965 ní agbègbè Ìpẹ̀rù Rẹ́mọ níjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́, ìyẹn nípínlẹ̀ Ògùn, tó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdarí ẹ̀ka ètò ìṣúná àti àwọn ìṣirò níléeṣẹ́ ní ọ́fíìsì ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó tó wáá di wípé wọ́n yàn án, wọ́n sì ṣà á lẹ́ṣà láti wá dípò ẹni tó jẹ́ olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè yìí. Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, oríire ńlá rẹ̀ àbí? Láti ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ nípínlẹ̀ Ògùn, òun ni ẹni tó jẹ́ olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wá. Wá náà kí wọ́n kú oríire láti ìkànnì yìí.
Bẹ́ẹ̀ni. Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó ń sọ pé ẹni tó jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, Peter Obi, ló ti sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wáyé láàrin akọ̀wé orílẹ̀-èdè Amẹ́ríkà Antony Blinken àti ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe sọ, ó ní ó yẹ kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n bọ̀wọ̀ fún àwọn ìlànà òfin àti ẹ̀tọ́ ètò ìjọba àwarawa nípa fífi ààyè sílẹ̀ fún àwọn ilé ẹjọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti pinnu ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé kọjá lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra náà, Peter Obi, ó sọ ọ̀rọ̀ yìí lánàá ọjọ́ Jímọ̀ Friday gba ojú òpó ìkànsíra ẹni tí abẹ́yẹfò rẹ̀ eléyìí tá a mọ̀ sí Twitter, tó sì ń ṣe lálàyé wípé ọ̀rọ̀ tí Blinken àti Tinubu sọ kì í ṣe ọ̀rọ̀ tó kúná tó. Tí ẹ ò bá gbàgbé, Peter Obi ló ti pè fún èsì, ló ti pe ìpẹ̀jọ́ fún èsì ìdìbò sípò ààrẹ tó ṣe àpèjúwe Bọ́lá Tinubu látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sípò ààrẹ Blinken ló ti pe Tinubu lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, tó sì ṣe ìlérí wípé orílẹ̀-èdè Amẹ́ríkà yóò túbọ̀ mú ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà náà. Èyí ló jẹ́ kí Peter Obi kó sọ̀rọ̀ lé lórí wípé kò yẹ kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n ti sáré dá sí ọ̀rọ̀ ètò ìṣèjọba náà lákòókò yìí o. Ìwé ìròyìn Vanguard náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tó ń sọ pé ẹ fún ilé ẹjọ́ láàyè láti ṣe ìpinnu lórí ẹni tó jáwé olúborí sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi náà ló sọ eléyìí bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè Amẹ́ríkà.
A nílò àti dààmú rèkórè Ìbàdàn mọ́ kódà tàbí ká lọ sáwọn ilẹ̀ òkèèrè ńláńlá. Orílẹ̀-èdè wa Nàìjíríà tilé oge wa ó ti tóge ṣe ní orílẹ̀-èdè yìí. A nílò àti tẹkọ̀ létí láti lọ tọ́jú ìlera wa. Àwọn aláṣẹ wa wọn ò nílò àti máa lọ ibì kankan mọ́ o, nítorí wípé gbogbo ẹ̀ ti wà ní àrọ́wọ́tó wọn. Aisha Buhari òun náà ló fi ọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Daily Independent ló gbà jáde. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ aya aláṣẹ orílẹ̀‐èdè yìí, Aisha Buhari, lọ́jọ́ Ẹtì nílùú Àbújá ti sọ wípé ilé ìwòsàn igun ti àwọn tí wọ́n jẹ́ aláṣẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìṣísọ lójú ẹ̀ oní bílíọ̀nù lọ́nà 21 náírà léyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ilé ìgbé aláṣẹ tó wà ní ìlú Àbújá ló jẹ́ wípé yóò fòpin sí bí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ àti àwọn mọ̀lẹ́bí wọn bí wọ́n ṣe ń wá ìtọ́jú ìlera pípé lọ sílẹ̀ òkèèrè. Aya aláṣẹ nígbà tó ń darapọ̀ mọ́ aláṣẹ Muhammadu Buhari àti àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan níbi tí wọ́n ti lọ ṣiṣẹ́ lójú iṣẹ́ àkànṣe ilé ìwòsàn ọ̀hún léyìí tó tó bílíọ̀nù 21 náírà léyìí tí wọ́n kọ́ sí àyíká ilé ààrẹ tó wà nílùú Àbújá. Aya aláṣẹ Muhammadu Buhari ṣípayá ẹ̀ wípé ṣe rí ọ̀rọ̀ yìí àti èrò tẹ́ rí tó dodindi lónìí ló ti wá sí òun lọ́kàn níbi ọdún 6 sẹ́yìn nígbà tí ọkọ òun tó ṣàárẹ̀ tí wọ́n sì gbé lọ sí ìlú London fún ìtọ́jú ìlera tó jẹ́ pé àwọn lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ńbẹ̀. Ó ní nítorí ìdí èyí, nígbà tí àwọn wà níbẹ̀ ní iye òun sọ tí èrò ọ̀hún sì sọ sóun lọ́kàn wípé ohun à ń wá lọ Sókótó ó kúkú ń bẹ lápò ṣòkòtò wa, ìyẹn tá a bá rán ṣòkòtò wa tá a sì falẹ̀ mọ́ ló wá mú èrò yìí lòun bá gbé sí ọkọ òun létí o. Ó ní ní kété tí òun gbé sọ́kọ òun létí nígbà tó di oṣù karùn-ún ọdún 2017, òun náà ló jẹ́ wípé àwọn bá bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ yìí tó sì jẹ́ wípé ó wá di mímúṣẹ báyìí. Wọ́n ní lákòókò tí ara aláṣẹ Muhammadu Buhari ò yá yìí, wọ́n lo ọjọ́ 104 kan, ìyẹn 104 days nílẹ̀ òkèèrè níbi tí wọ́n ti lọ tọ́jú ara wọn. Wọ́n ní eléyìí ló wá bu àárẹ̀ sáwọn lọ́kàn pẹ̀lú omi tútù wípé nígbà tí àwọn lè lo ọjọ́ yìí ní orílẹ̀-èdè míì, kí ló wáá dé tí àwa náà lè ní ètò ìlera èyí tó péye níbi tí yóò ti máa fi àyè gbà fún àwọn tí wọ́n jẹ́ aláṣẹ láti máa gba ìtọ́jú pípé nípa ìlera wọn lórílẹ̀‐èdè yìí. Èyí ló mú tí wọ́n fi kọ́ gbọ̀ngàn yìí kalẹ̀ o. Ẹ̀ wá rí lónìí, ó ti wá dodindi o. Ìyẹn ni wípé bá a bá ń ṣe nǹkan tá a ní lérò, ẹ jẹ́ a máa wò ó wípé ó di dandan òun bó pẹ́ bóyá èrò wa á padà wá sí ìmúṣẹ. Àlá ọ̀hún ló ti wá di ṣíṣe o. Níbẹ̀ ni aya aláṣẹ ti wá sọ pé èmi gangan ni mo jẹ́ ọpọlọ èyí tó wà lẹ́yìn àpótí, gẹ́gẹ́ bí àwọn eléyìnbó ṣe máa ń sọ pé brain behind the box. Ìwé ìròyìn Daily Independent ní kẹ́ ẹ mú láti ṣẹ̀rí ìròyìn yìí.
Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa. Bá a bá lọ, bá a bá padà dé, ìròyìn ojú ń tó yóò máa tẹ̀síwájú ní ìkànnì Àlìámúyé TV and Radio. Ẹ má yí kúrò ńbẹ̀ o, ẹ ṣáà fi sílẹ̀ ńbẹ̀ kẹ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, kẹ túbọ̀ máa bá wa pín kárí ilé kárí oko, kí àwọn èèyàn náà kí wọ́n tún lè máa darapọ̀ mọ́ wa sí i. Ẹ jẹ́ ká kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa, à ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbòógì tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top fashion, quality materials and class. House of Ziana lówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and Perfumes pẹ̀lú àwọn ìrìn àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì kámi. Èmi ni ó rà. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion ta ìjà oríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church and Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana 65688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojú lówó aṣọ àti nǹkan aṣaralóge. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tàmú ló ń kọjá lọ sí.
Thousands have been disappointed severally in the greener pasture abroad. To those quack in the traveling agency business, the Rocket says tour. We have in-depth details on how to successfully, without stress, help process and secure your visa to anywhere in the world. Do you want permanent resident visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big Tausaf Travels and Tour. Our years of speaks process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámóyé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wà kedere. Ẹ má gbàgbé láti máa bá wa pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ̀rún, nígbà ìgbà, kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè máa darapọ̀ mọ́ wa láti máa jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan. Mò ń tẹ̀síwájú pẹ̀lú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí tó ń sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti àwọn elétò ilé ìfowópamọ́sí ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ìfowópamọ́sí FCMB, ìyẹn olóògbé olóyè Michael Ṣùbọ̀mí Balógun, látàrí jíjáde láyé lẹ́ni ọdún 89, 89 years. Aláṣẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn tó fi léde náà gba ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Fẹ́mi Adésínà, lánàá ọjọ́ Jímọ̀ Friday ní Àbújá. Nínú ọ̀rọ̀ aláṣẹ Muhammadu Buhari ló ti jẹ́ kó di mímọ̀ yìí pé olóògbé olóyè Michael Ṣùbọ̀mí Balógun ó jẹ́ akọni ńlá tí orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbàgbé ẹ̀ látàrí ipa mánigbàgbé tó fi lélẹ̀ kó tó jáde láyé lórílẹ̀-èdè yìí o. Bí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ gbàgbé Michael Ṣùbọ̀mí Balógun, àwọn tí wọ́n ń lo ilé ìfowópamọ́sí FCMB wọn ò lè gbàgbé ẹ̀, pàápàá bí Ṣùbọ̀mí Balógun bó ṣe fi ìwà ẹlẹ́yinjú àánú rẹ̀ tó fi hàn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ilé gbogbo, ilé ẹ̀kọ́, agbègbè, tó sì fi ọwọ́ àánú tó fi ba ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ìrónilágbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórílẹ̀‐èdè yìí. Aláṣẹ Muhammadu Buhari sọ pé Ṣùbọ̀mí Balógun ó jẹ́ onílàákàyè èèyàn, ọlọ́gbọ́n èèyàn, akíkanjú ẹ̀dá tó fi gbogbo ayé rẹ̀ ṣe rere, tó sì jẹ́ wípé ní ọdún 1983 ló ṣe ìdásílẹ̀ ilé ìfowópamọ́sí eléyìí tó jẹ́ First City Merchant Bank, FCMB. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ mọ ìtumọ̀ FCMB tẹ̀ ń lo báǹkì rẹ̀, First City Merchant Bank òun náà ní ìtumọ̀ rẹ̀, léyìí tó ti wá di nǹkan tó ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí iṣẹ́ sì ń lọ káàkiri àwọn báǹkì náà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì ti mú ìdàgbàsókè lóríṣiríṣi dé bá ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn lórílẹ̀-èdè yìí pẹ̀lú. Aláṣẹ Muhammadu Buhari ó wáá fi àdúrà, ó fi káàdì ẹ̀ ńlẹ̀ fún olóògbé Olóyè Michael Ṣùbòmí Balógun, wípé kí Ọlọ́run Ọba kó tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó sì ṣe àforíjì fún olóògbé Olóyè Michael Ṣùbòmí Balógun. Ìwé ìròyìn Vanguard náà ló mú ìròyìn yẹn wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tó sọ pé aláṣẹ Muhammadu Buhari ó kẹ́dùn olóògbé Olóyè Ṣùbòmí Balógun tó jẹ́ olùdásílẹ̀ ilé ìfowópamọ́sí FCMB.
Àwọn arániláyè ìgbà yẹn tó kọ́kọ́ bẹ̀rẹ̀, First City Merchant Bank ló ń lò.
Ló ń lò.
Ká dúpẹ́ lọ́wọ́ bàbá Ṣùbòmí Balógun tó padà yí padà, Táwa yìí wá ń lo First City Monument Bank la ṣe ń pè é ní FCMB.
padà. First City MB.
Àwọn arán nígbà yẹn, Merchant làwọn ń lò, Monument làwọn ń lò.
Monument lẹ́yìn lò nísìnyí.
First City Monument Bank, FCMB.
FCMB lẹ́yìn náà lò.
FCMB làwọn ń lò.
Ọ̀dà.
But Monument làwọn ń lò. Àwọn arán ló lo Merchant, àwọn ò lo Merchant, Monument.
Monument lẹ́yìn lò, ọ̀dà.
Bẹ́ẹ̀ ni. Ó yá, nínú ìwé ìròyìn Vanguard tọ́pọ̀ tún súnkàn láàárọ̀ yìí, níbẹ̀ ni ìròyìn eléyìí wà wípé àwa ò ṣetán láti fààyè gba Buhari láti ná owó èyí tó yá, ìyẹn mílíọ̀nù lọ́nà 800 dọ́là. Àwọn aṣojúṣòfin ló sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, ìgbìmọ̀ èyí tó ń rí sí ètò ẹ̀yáwó àti àwọn ìrànlọ́wọ́ lórí ṣíṣàkóso gbèsè àjẹ́lẹ̀, ìyẹn olórí wọn, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ náà, Ọ̀mọ̀wé Abubakar Yunusa Ahmed, òun náà ló sọ wípé bí gbogbo nǹkan ṣe ń lọ, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti buwọ́ lu kí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari kí wọ́n gba owó yíyá èyí tó tó mílíọ̀nù lọ́nà 800 dọ́là kí wọ́n gbà á léyìí tó yẹ pé wọ́n ti buwọ́ lù wọ́n ní, ṣùgbọ́n àwa tá a jẹ́ aṣojúṣòfin a ní gbà fún aláṣẹ Buhari wípé kí ìṣèjọba wọn kí wọ́n ná owó náà. Wọ́n ní kàkà kí wọ́n ná owó yìí, níṣẹ́ làwọn máa gbẹ́sẹ̀ lé wípé kí wọ́n dúró de ìṣàkóso tó ń bọ̀. Ó sọ èyí nígbà tí wọ́n sọ wípé ìbuwọ́lù ọ̀hún náà, òun náà ló jẹ́ wípé ó jẹ́ ohun tí kò tọ́, léyìí tó sọ pé bó tiẹ̀ wá jẹ́ wípé wọ́n ti buwọ́lù ú, ṣùgbọ́n síbẹ̀ oòrùn tó wà lókè sì tàṣọgbẹ̀, àwọn ò ní gbà kí wọ́n ná owó náà. Ó sọ̀rọ̀ yìí níbi ètò kan léyìí tí wọ́n ní pè ní Breakfast nínú ìkànnì ìbára ìkànnì kan léyìí tó jẹ́ amóhùnmáwòrán léyìí tó wáyé nílùú Àbújá. Níbẹ̀ ni Ahmed sọ wípé àwọn aṣòfin ọ̀hún wọ́n rí wípé ìṣèjọba léyìí tí aláṣẹ Muhammadu Buhari ń darí rẹ̀, òun náà ló tẹ̀lé àwọn àlàálẹ̀ àti òfin èyí tó rọ̀ mọ́ fi bíbuwọ́lu owó ọ̀hún kó tó di wípé wọ́n buwọ́lù ó fún ààrẹ wípé kí wọ́n lọ gbà owó ọ̀hún náà. Ló jẹ́ wípé wọ́n ti pè gbogbo àwọn olùdámọ̀ràn pàtàkì, àwọn tí wọ́n nílò àmọ̀ràn, léyìí tó jẹ́ pé ìjọba àpapọ̀ fúnra rẹ̀ gan ó sì bẹ̀rẹ̀ sí máa gba àmọ̀ràn lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní lẹ́yìn gbogbo eléyìí tí wọ́n ti gba ìmọ̀ràn lọ́tùn lósì, nítorí wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ apàgbà níwèrè, òun ló wá mú tí wọ́n sọ pé ẹ fi owó ọ̀hún lẹ̀ fún ìṣàkóso ìṣèjọba tuntun èyí tó ń bọ̀, nítorí wípé akú ti buwọ́ lu owó yìí, ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé a buwọ́ lù ú, a lè gbà á kásì ná, kódà a ní fún ìṣèjọba aláṣẹ láàyè láti ná. Ó wá ṣeé ṣe o kí ìṣàkóso ìyẹn ìṣèjọba tó ń bọ̀ kán wá rí wípé owó ọ̀hún náà ó di níná, tàbí kán tiẹ̀ wá rò wípé àwọn ò nílò ẹ̀, ṣùgbọ́n ṣá o, àwọn afamọ̀ọ́mọ̀ lè dógó lọ́wọ́, òun ó bá wọn mọ̀ọ́mọ̀, òun náà ni kò fi dógó ṣe. Ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard, ẹ̀ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀bẹ̀ níbi tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin wọ́n sọ wípé ṣe rí owó èyí tó tó mílíọ̀nù lọ́nà 800 dọ́là léyìí tí aláṣẹ tí wọ́n fẹ́ gbà, àní jẹ́ kí ìṣàkóso aláṣẹ kí wọ́n ná owó náà.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti yọ gbogbo àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ṣàkóso fún ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, University of Ọ̀ṣun, eléyìí tí Malam Yusuf Ali San tó léwájú wọn kúrò nípò báyìí o. Ìbuwọ́lù ìyọkúrò nípò àwọn ìgbìmọ̀ ṣàkóso yìí ló wà nínú ìwé àtẹ̀jíṣẹ́ eléyìí tá a mọ̀ sí lẹ́tà, tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, Lẹ́yẹ Àìná, ló fi ìwé àtẹ̀jíṣẹ́ náà jíṣẹ́ sí ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà, tó sì jábọ̀ ẹ̀ fún ìwé ìròyìn Vanguard lánàá ọjọ́ Jímọ̀ Friday. Nínú ìwé àtẹ̀jíṣẹ́ náà ló wà báyìí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, aṣòfin àgbà Adémọ́lá Adélékè Jackson, aṣòfin àgbà Adémọ́lá Jackson Nurudeen Adélékè ló ti buwọ́ lu yíyọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso Fún ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò nípò báyìí ní wàràǹṣeṣà. Bẹ́ẹ̀ ni gómìnà Adeleke dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìgbìmọ̀ ìṣàkóso náà fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe àti ìfarajìn wọn fún ìmúdàgbàsókè ilé ẹ̀kọ́ gíga yìí àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀, tó sì ṣe ládùúrà wípé wọ́n máa ṣe àṣeyọrí nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe ní ọjọ́ ayé wọn gbogbo. Gbogbo nǹkan tí wọ́n bá sì ń dáwọ́lé náà ni yóò máa yọrí sí rere o. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun yìí tí Yusuf Ali tó léwájú wọn fún ló jẹ́ wípé ìgbà tí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tó wà nípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà ló ti kọ́kọ́ yàn àwọn ìgbìmọ̀ náà tó yàn wọ́n sípò. Lẹ́yìn ìṣèjọba Rauf Arẹ́gbẹ́ṣọlá tó kan ìṣèjọba Adégbóyèga Oyètọ́lá gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà tún yàn wọ́n padà sípò. Bẹ́ẹ̀ ni ọṣẹ àwúre àwọn ìgbìmọ̀ ìṣàkóso yìí ló tún jẹ́ wọ inú ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè tó wà níbẹ̀ lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ó dàbí wípé ọṣẹ àwúre àwọn ìgbìmọ̀ ìṣàkóso yìí, ọṣẹ wọn ti padà tán níbi tí wọ́n ti ń lò ó, léyìí tó jẹ́ kí gómìnà Adeleke tó fi wò wípé ábà ṣé ẹnìkan á máa jẹ kí ilẹ̀ fẹ̀, ọjọ́ tí ojú bá sì ti fojú kan ibi báyìí ọjọ́ yẹn náà ni ibi gbọ́dọ̀ wọlẹ̀. Èyí ló jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke Adémọ́lá, kó yọ àwọn ìgbìmọ̀ ṣàkóso yìí kúrò nípò ní wàrà ṣèṣà. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó sọ wípé gómìnà Adeleke ó yọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yọ wọ́n kúrò nípò.
Ó yá, nínú ìwé ìròyìn Punch, ká mú pépèpé bí ẹni pẹ́ran ibi. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti sọ̀rọ̀ wípé ṣe rí iṣẹ́ wà ńlẹ̀ o. Wọ́n ní iṣẹ́ pọ̀ lọ́gbà, ṣùgbọ́n alágbàṣe ò tó nǹkan ni. Wọ́n ní ìròyìn eléyìí irọ́ ni, nítorí iṣẹ́ pọ̀ ńlẹ̀, kódà alágbàṣe gan wọ́n pọ̀ ńlẹ̀ yamùrá o. Ẹni tó jẹ́ gíwá fún ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó àti àwọn oníṣègùn òyìnbó lẹ́ka eyín, ìyẹn Medical and Dental Council of Nigeria, oníṣègùn òyìnbó Tajudeen Sanusi sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé kò síṣẹ́ fún àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bó ṣe yẹ kí wọ́n sọ̀rọ̀ ọ̀hún, òun náà ni wípé iṣẹ́ wà ńlẹ̀, ṣùgbọ́n àwọn dókítà tẹ́ rí yẹn, wọ́n máa ń ṣa ẹ̀ṣà, wọ́n sì máa ń yàn án lẹ́yàn ní wípé àwọn ibi táwọn ti máa ṣiṣẹ́ rèé. Wọ́n ní bí àpẹẹrẹ, àwọn kan kì í fẹ́ lọ ṣiṣẹ́ láwọn ìgbèríko, wọ́n ní àwọn kan kì í fẹ́ lọ ṣiṣẹ́ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ wà ńlẹ̀ lóní ràbájì gan. Ó sọ̀rọ̀ yìí lákòó tí wọ́n fi ọ̀rọ̀ bò ó lọ́fun yọ̀yọ̀ wípé gbogbo bí nǹkan ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ìlera yìí, ṣé kì í ṣe wípé àrí ojúlówó bí wọ́n ṣe ń pèsè àwọn dókítà yìí lórílẹ̀‐èdè yìí, wípé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ ka ìwé tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ nípa oní ìṣègùn òyìnbó ni? Ó ní rárá, ó ní bẹ́ẹ̀ kọ́. Ó ní ṣe rí tá a bá sọ wípé ètò ìlera àti àwọn ilé ìwòsàn wa wọ́n kù rẹ́tẹ̀, wọn ò wà nípò tó dáa, ó ní kò sẹ́bi lọ́wọ́ àwọn ìjọba tẹ́ ẹ rí yẹn. Wọ́n ní àwọn dókítà gan pàápàá, àwọn gan lẹ́kọ̀ọ́ ẹ̀dá o. Ó ní nítorí wípé wọ́n ní àwọn dókítà tó lè ṣiṣẹ́ dáadáa, tí wọ́n sọ̀gùn lápá, tí wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀, tí wọ́n lè dáṣà mú kíọ̀kíọ̀. Ó ní ṣùgbọ́n wọ́n kọ̀ ní láti lọ ṣiṣẹ́ láwọn ibi yìí. Wọ́n ní níṣe ni wọ́n máa ń ṣa ìṣà àwọn ibi tí wọ́n ti fẹ́ ṣiṣẹ́. Ọ̀wá ni ẹ wá wo irú ilé ìwòsàn bẹ́ẹ̀ tí àwọn oníṣègùn òyìnbó yìí kọ̀ láti lọ ṣiṣẹ́. Wọ́n nítorí ìdí èyí, àwọn ìjọba gan wọn ò ní fẹ́ tún àwọn ilé ìwòsàn yìí ṣe, nítorí wọ́n á ti wò wípé ta ló fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ gan. Wọ́n ní ṣùgbọ́n àwọn dókítà yìí gan ni wọ́n ń gúngi ọrùn láti lọ ṣiṣẹ́ láwọn ibi tó jẹ́ ilé ìwòsàn tó wà láwọn ìgbèríko àtàwọn apá ibì kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ní síbẹ̀ àwọn á rọ ìjọba o láti wá wọ̀rọ̀kọ̀ ṣàdá lórí ọ̀rọ̀ yìí kí ètò ìlera kó lè túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Jẹ́kẹ́mi náà sáré mú eléyìí ní belenja nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, níbi tó ti sọ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Katsina náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí méjì kan eléyìí tó jẹ́ ní agbègbè Kauraye, látàrí bó ṣe jẹ́ pé àwọn afurasí méjèèjì yìí wọ́n lọ já ilé ìtajà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ní agbègbè náà, léyìí tí wọ́n sì kó àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ 48, 48 mobile phones náà ni wọ́n jí gbé o, léyìí tí alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina náà, CSP Gambo Isa, tó fi ọ̀rọ̀ náà léde ní àná ọjọ́ Jímọ̀ Friday, tó sì ṣe àpèjúwe àwọn afurasí méjèèjì náà gẹ́gẹ́ bí àwọn tí àwọn ti ń wá dẹ láti rọ́wọ́ tó wọn tipẹ́tipẹ́. Orúkọ àwọn afurasí méjèèjì ọ̀hún ni Abubakar Haruna tó jẹ́ ẹni ọdún 23, 23 years, àti Ibrahim Sani, ẹni ọdún 22, 22 years, ní àwọn méjèèjì ọ̀hún léyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ti rọ́wọ́ tó wọn. Kódà lẹ́yìn tí àwọn ọlọ́pàá yìí tí wọ́n rí wọn mú tán, àwọn afurasí méjèèjì yìí wọ́n fẹ́ máa fi owó rìbá, wọ́n fẹ́ máa fi bẹ àwọn ọlọ́pàá yìí láti yọ̀ǹda wọn, léyìí tó jẹ́ owó tó jẹ́ 800,000 náírà, ₦800,000, ni wọ́n fẹ́ máa fi bẹ àwọn ọlọ́pàá yìí láti yọ̀ǹda wọn sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí àwọn ọlọ́pàá náà wọ́n ṣe dáadáa, wọn ò gba owó rìbá yìí, wọ́n sì ti kó àwọn méjèèjì sí àkóló wọn ní ìpínlẹ̀ Katsina náà. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ wípé àwọn ọlọ́pàá wọ́n rọ́wọ́ tó àwọn afurasí méjì kan eléyìí tí wọ́n lọ já ilé ìtajà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan, tí wọ́n sì kó àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ 48 ní ṣọ́ọ̀bù ọ̀hún.
Ṣé jẹ́ a béèrè lọ́wọ́ ọ̀gá wa Arániyáyá pé ṣáà sì lè mú ìròyìn kan sí kó tó di pé a lọ?
Arániyáyá àbí aránibánidébẹ̀?
Arániyáyá.
Ok.
Aránibánidébẹ̀.
Aránibá, ọ̀ya, jáwò jáwò pápápá.
Àwọn èèyàn á máa wò ó pé ẹ jẹ́ a mú eléyìí náà ká sáré fi jó mọ́, níbi tí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn jàǹdùkú wọ́n ti jí àwọn agùnbánirọ̀ tí wọ́n ń sìnrú ilẹ̀ bàbá wọn ní ìjọba ìbílẹ̀ Omohua ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ti jí wọn gbé o. Wọ́n ní àwọn ọmọ ọ̀hún ni wọ́n lọ síbi ìpàgọ́ tó wà fún ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ondo nígbà tí àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ya bo ibẹ̀ tí wọ́n sì jí wọn gbé yẹn ní aago 9 níbi tí wọ́n ti wà ní ìpàgọ́, ìyẹn orientation camp wọn ní ìpínlẹ̀ Ondo ni àwọn ọmọ yìí lọ láti ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ wípé wọ́n ti jí àwọn títí di bá a ṣe ń sọ yìí, àìtí rí nǹkan kan gbọ́ lórí ẹ̀. Ọlọ́run kó máa ṣọ́ wa lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àfimọ́ lóní belenjambi báyìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Jẹ́ a lọ sójú òpó
Lójú òpó Facebook wa, ká wo àwọn tí wọ́n náǹfààní láti darapọ̀ mọ́ wa ń bẹ̀. Lójú òpó Facebook, Àárọ̀ni Yàyà, wọ́n wà pẹ̀lú wa ń bẹ̀ tí wọ́n sì ń kí wa wípé a kú ètò, adẹ̀kú iṣẹ́ takuntakun eléyìí tá à ń ṣe ní ìkànnì Àlìyámúyé TV and Radio tí a ti ń náǹfààní láti máa gbóhùn sáfẹ́fẹ́ yìí náà. Lápá ọ̀dọ́ ń bẹ̀ ẹ̀ka tó wọ.
Bákan náà Cute Dija, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ẹ̀yin oníròyìn. Bákan náà Moses Òkúnlọ́lá, òun náà ó ti kàn sí wa lábẹ́, ó ní pé a kú iṣẹ́, àwọn ń gbádùn wa, ẹ máa gbádùn akẹ́ fowó ránṣẹ́, ẹ má kàn gbádùn wa nìkan.
Bẹ́ẹ̀ ni, káìdẹ̀ máa bá wa pín kárí ilé.
Augustino, wọ́n ní ẹ kú ìròyìn, ojú ń tó ní ìròyìn, ìròyìn lójú ń tó. Ibrahim Onígbìdé Ọláìyá Mòye, bá àbá dárúkọ wọn, wọ́n lè fi kéwú, wọ́n lè fi rán wa lọ síṣẹ́. Ẹ jẹ́ a kí wọn, àwọn náà ti kàn sí wa, wọ́n ti kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Ẹ jẹ́ àyẹ̀bá fún ètò Smart Kids níbi tí àwọn èwe wa tí wọ́n ti ń bomi basẹ̀ dé àwọn atọ́kùn láti gbọ́ ohun tí wọ́n ti mú wá fún wọn lónìí. Ẹ má gbàgbé pé gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ àti gbogbo nǹkan tẹ́ ẹ wá, tẹ́ ẹ ń wá pátápátá, ibi ló ti bẹ̀rẹ̀, ibi náà ní ìkànnì Àlìyámọ̀yé ló parí sí. Ẹ̀yin ẹ kàn darapọ̀ mọ́ wa fún ìgbádùn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Má wàá gbàgbé, ẹ fẹ́ rí àwọn ètò wa bó ṣe ń lọ, ẹ kọjá lọ sójú òpó YouTube channel wa, Àlìyámọ̀yé TV, lójú òpó YouTube. Ẹ lọ subscribe síbẹ̀, kò náni lówó. Ẹ bá ti tẹ subscribe button yẹn, gbogbo àwọn nǹkan tá à ń ṣe ló máa wà níbẹ̀ fún yín láti máa wò. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ní òpin ọ̀sẹ̀, ẹ jẹ́ ajayé mọ níwọ̀n, ká rántí ilé, ká má sì mọ́ tí àmupara. Títí ọjọ́ ajé tá ò tún ní àǹfààní láti pàdé, ó dàbọ̀.
Ẹ má gbàgbé wípé ìnílárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe eré ayé ò ní gbàgbé rẹ̀, bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀ ò ní dẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹjẹ́ àgbélé ayé ṣe rere. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Tawhid Yezid, Tawhid Ziyad àti Riskat Fúnmiláyọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ ń di ojú òpó ìgbóhùnsáfẹ́fẹ́ tẹ fi ń nàǹfààní láti gbọ́ wa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, ọlọ́wọ́ bọ́tìnì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ dì mú.
Òní àwọn ọlọ́wọ́ wọ́n máa gbé wa lọ sílùú àwọn Ozu.
bọ́tìnì wa ni Ibrahim Onígbèrè Aránibánidébẹ̀ ló jẹ́ kẹ́ ẹ náǹfààní àti rí wa wò. Ziyad ọ̀ṣẹ́ àdúpẹ́ o. Bákan náà Zayana, òun náà ó gbé ó di kámẹ́rà
mú. Ó ti wá wojú Wálé pé Wálé, mo wá kéré nú ayé.
Ṣé mo wá kéré ni?
Ṣé wo Zayana Taoib, òun náà dúró gbágbágbá ti kámẹ́rà lóhùn pé ṣé bó ṣe yẹ kó wà rí. Ẹ ṣe àdúpẹ́ títí ìgbà míì tá ò tún fi máa pàdé.